Gbogbo ẹ̀yin ẹ fọ̀rọ̀ Muyideen ilẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ ran Muyideen lọ́wọ́, àbòsí ni ẹ kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń try pé ẹ sáfẹ́ là, ẹ fẹ́ sọ déyàn sẹ́ẹ̀ tí rí pé ẹni Ọlọ́run bá gbéga, kò sẹ́ni tó lè gbéga báyìí. Ẹ̀yin tí ẹ̀yin kódà wọ́n bá yẹ pé ọ̀dọ̀ ẹ̀yin babaláwo, ẹ̀yin onífá ni Muyideen bá tó padà kángun sí, torí mo rí pé òun àti Ta lọ́lọ́run ni wọ́n jọ ń sọ̀rọ̀. So ẹ̀yin tẹ́ ẹ jẹ́ babaláwo, Ta lọ́lọ́run tẹ́ ẹ tún fẹ́ gba Muyideen lálejò sínú ẹ̀sìn yín, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi ti sọ tẹ́lẹ̀ pé Muyideen kò ní destination, kò níbi tí ń lọ. Ibi tó bá ti rówó tó róúnjẹ, ibẹ̀ ni àyè ẹ̀. Nítorí mú tá a lè fi protect Àgbàlá Gabriel tí kì í ṣẹlẹ́sìn wa, kí Muyideen lè má ta ní ṣe méjì ẹ̀, ó yẹ ká protect àfa àjígini. Gbogbo ẹni tó bá fẹ́ ran Muyideen lọ́wọ́, àbòsí ni ẹ kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀. Àní Muhammad wí bẹ́ẹ̀, unzur akhaka zaliman aw madluman. Ànábì ní ran ọmọ ìyá rẹ, ràn án lọ́wọ́. Irú ọmọ ìyá wo? Ọmọ ìyá rẹ tó jálábòsí yẹn, ràn án lọ́wọ́. Aw mazluman, àbẹ́yìí tí wọ́n ṣe àbòsí fún. Àwọn tó wà pẹ̀lú ànábì jọ́nà wá béèrè lọ́wọ́ ànábì pé hadha nanduru, eléyìí a lè ràn òun lọ́wọ́ ní tiẹ̀ because wọ́n ṣàbòsí fún òun ni. Ẹni tí a ṣàbòsí fún ìyá lè ràn lọ́wọ́. Fa kayfa nanduruhu wa huwa zalim, báwo la tó ṣe ran eléyìí tó jálábòsí lọ́wọ́? Ànábì ní ta'khudhuhu fawqa yadayhi, ẹ dì mú lọ́rùn ọwọ́ ni, ẹ di ọrùn ọwọ́ ẹ̀ mú, ẹ wà máa mí pé ju àbòsí ọwọ́ ẹ̀ lẹ̀ títí tí àbòsí wọn fi bọ́ kúrò lọ́wọ́ ẹ̀, tí ó fi ju àbòsí yẹn lẹ̀. Ẹ má fi alábòsí lọ́rùn òun lẹ̀ títí tábòsí yẹn ó fi rùn sí, tí ò fi ní ṣe má. Ẹni bá lè ṣe báyẹn fálábòsí, ó ràn án lọ́wọ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ̀yin kódà wọ́n bá yẹ pé ọ̀dọ̀ ẹ̀yin babaláwo, ẹ̀yin onífá ni Muyideen bá tó padà kángun sí, torí mo rí pé òun àti Ta lọ́lọ́run ni wọ́n jọ ń sọ̀rọ̀. So ẹ̀yin tẹ́ ẹ jẹ́ babaláwo, Ta lọ́lọ́run tẹ́ ẹ tún fẹ́ gba Muyideen lálejò sínú ẹ̀sìn yín, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi ti sọ tẹ́lẹ̀ pé Muyideen kò ní destination, kò níbi tí ń lọ. Ibi tó bá ti rówó tó róúnjẹ, ibẹ̀ ni àyè ẹ̀. Torí pé ó fẹ́ protect Muyideen kúrò nínú òkùnkùn ayé bọ́ sínú ìmọ́lẹ̀, pé kóun náà lè ní nǹkan kan tí ó fi láìfọ̀ ẹ̀ ṣe. Ẹ wo iye èèyàn tó dá sọ̀rọ̀ rẹ̀. Wọ́n gba POS fún, wọ́n gba ilé fún, wọ́n fún ní yàrá, fún ní aṣọ tí ó máa wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo iye òkúta tí wọ́n lẹ̀ mọ́ Àgbàlá Gabriel nítorí ọ̀rọ̀ Muyideen, nítorí pé àkàfẹ́ ràn lọ́wọ́. Kọ́lọ́ mọ́ dákun kó má jẹ́ ká sí orí sí. Ẹ fẹ́ gbẹ́lòmíì dìde, kò ní yí ẹni tó fẹ́ gbé dìde yẹn pé ìdìde tiẹ̀ ní ṣubú ọlá àtòun. Ní tí mo rí lára Muyideen nìyẹn, gbogbo ẹni tó bá fẹ́ ràn lọ́wọ́, àbòsí ni ẹ gbà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ báyìí rábòsí yẹn gbà lọ́wọ́ ẹ̀ tí ẹlẹ́ẹ̀ràn án lọ́wọ́, ìdìde Muyideen ní ìṣubú ọlá ẹnìkan ni o, ìṣubú ọlá ẹlòmíì ni o, ìṣubú ọlá ẹni tó bá ràn án lọ́wọ́ ni. Bígbà pé kádàrá àti àtàkọ́lẹ̀ tiẹ̀ tó gbé wá ni pé gbogbo ẹni tó bá ti fẹ́ ràn án lọ́wọ́ kó dojú ọlá wọn bolẹ̀. Ṣé Fáráò mọ̀ pé ṣubú ọlá àwọn ni Musa, kó sì gbà sọ́dọ̀ kó wá tọ́jú ẹ̀ dàgbà? Musa tó tún jẹ́ ní eré nu o. Mósè bó ṣe jẹ́ ní eré tó, ìṣubú ọlá Fìrìhánà ló jẹ́. Sẹ́ẹ̀sì wàá mọ̀ pé Fìrìhánà jẹ́ ẹni burúkú, ẹni òfò, ẹni àdánù. Fáráò ẹni òfò, ẹni ìparun lòun. Ẹ wo iye ẹ̀mí tó tọwọ́ ẹ̀ bọ́ kọ́lọ́n tó gbé nìkan dìde. Ẹni tọ́lọ́run wá gbé dìde yẹn, Fìrìhánà gẹ́gẹ́ tí ń wá láti pa ẹni yẹn. Ọlọ́run wá níwọ̀n náà ló sì tọ́jú ẹ̀ dàgbà. La ilaha illallah. So Muhyiddin, gbogbo ẹni tó bá fẹ́ ràn lọ́wọ́, gbogbo ẹni babaláwo tẹ́ tó fẹ́ gbà sọ́dọ̀, sáà pé ẹ̀sìn tí yín ò lẹ́sìn lẹ̀ tẹ́lẹ̀, ẹ̀sìn yín ò fi kò lálàáfíà ẹ̀. So ẹ ẹ ẹ kó má jẹ́ pé ẹsẹ̀ kan tẹ́sìn tí ẹ̀sìn yín fi ń rìn, Muyideen ní tó wá padà gé ẹsẹ̀ ẹyọ ọ̀kan tó kù tí ó kàn ní lẹ́sẹ̀ mọ́ rárá. Ẹ ronú sí i. Tó bá yẹ pé ẹ̀sìn yín bá ṣẹ̀sìn alábòsí, Muyideen òun kó àbòsí rìn ni. Ha! Àbòsí tí Muyideen, àbòsí tí ń bẹ lára Muyideen, àbòsí tí Muyideen ń kó rìn, tí wọ́n bá ń ha fún gbogbo Ọ̀yọ́ State lẹ́yọ kọ̀ọ̀kan ní iye èèyàn, iye àwa tá à ń gbé ní Ọ̀yọ́ State, àbòsí wọn ó kárí gbogbo wa. Ń kó rìn ni. So Bẹ́ẹ̀ sì tí yín ìbá wá ṣẹ̀sìn alábòsí, Muyideen ní kó àbòsí rìn tiẹ̀ ni. Tó bá ti dọ́dọ̀ yín, àpò àbòsí ni ẹ kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀, kó mọ́ sàbòsí mọ́, torí tó bá ti dọ́dọ̀ yín, yóò ba mùsùlùmí jẹ́, yóò ba Kìrìsìtẹ́nì jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ babaláwo tẹ́ ẹ gbà lálejò ní wà lẹ́wàá jẹ́ yẹn rí. So bẹ́ẹ̀ sì yín bá ti jẹ́ sí àbòsí, ẹ̀ à ní gbọ́jà yín. Kò sẹ́ni tí yóò jẹ́ ẹni ire tí kì í ṣalábòsí tí ó gba Muyideen sọ́dọ̀ tí wọn ò ní jọjà, àfi tí Muyideen bá lè drop àbòsí ọwọ́ ẹ̀. So ẹni tó fẹ́ sọ̀rọ̀ ìyá rẹ̀ tí ò rí dáadáa ẹyọ ọ̀kan sọ ń pa ìyá rẹ̀, for the first time tí mo rí fídíò rẹ̀ tí ó sọ̀rọ̀ ìyá rẹ̀, ìyá rẹ̀ dúró báyìí, ń nawọ́ sí ìyá rẹ̀ báyìí pé ìyá burúkú ni, ìyá tó ṣe báyìí fún ni, ọ̀nà bàyẹ̀ òun jẹ́ ẹjẹ́. Gbogbo nǹkan yẹn náà ló yẹ káwọn àfáà Àjígini ó wò níjọ́ tí wọ́n kọ́kọ́ gbà á. Gbogbo nǹkan ló yẹ kí wọ́n wò nígbà tí ìyá rẹ̀ náà ń bá wọn sọ̀rọ̀. Ó yẹ kí gbogbo yẹn wọ́n wo gbogbo nǹkan yẹn nígbà tí ń sọ̀rọ̀ Àgbàlá Gabriel láì dáa, tí gbogbo ẹ̀yin tá ìjà àfa àtàfà àfọlọ́run sọ ni everybody wà láàmà pé dáadáa l'Àgbàlá Gabriel sí lórí ọ̀rọ̀ ẹ̀. Kò sínú bandage. Àgbàlá Gabriel kò tí mọ́ bandage. Bàbá ńlá bàbá arọ́ nìkan tó ti mọ́ bandage. Wọ́n fún èèyàn lówó, yóò lọ fi ta tẹ́tẹ́ sáyìn náà. Sáwà náà lè gbà kéèyàn wà lábẹ́ wa, kójọ́ máa kéwú tí ń kéwú lábẹ́ wa, kó wá máa fún lówó kó lọ máa fi ta tẹ́tẹ́. Ṣé mi, ṣé mo lè gbà? Ẹ̀yin gẹ́gẹ́ sẹ́ lè gbà? Ṣé ẹ máa lè jùlọ èèyàn bẹ́ẹ̀ wọ́n ní kó máa fowó ta tẹ́tẹ́? So Àgbàlá Gabriel sọ pé ń ta tẹ́tẹ́ òun gángan tó jẹ́ Muyideen ní òta kò lóhùn ìta, ó lé ń ta, ó lóhùn máa ń ta tẹ́tẹ́ lóòótọ́, máa ń ta púùlù. Gbogbo nǹkan yẹn l'Àgbàlá Gabriel fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Jọmíjọmí Àgbàlá Gabriel ló sọ ọ́ dòkúròrò. Àgbàlá Gabriel ṣèyàn burúkú náà. Mi ò sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, Ọlọ́run àlekẹ́ ọlá ń gbọ́. Wàláhì, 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 kí ìsẹ̀ tèmi pẹ̀lú Àgbàlá Gabriel débi tí màá wá ní mo fẹ́ kó mọ̀ mí, mọ̀ mí fún kíni? Ká mara wa ìsàbúrò o, a lè mara wa tá kíra wa o. Ó lè wá mi wá, mo lè wá lọ o. Ó lè bẹ̀ mí náwó, mo lè bẹ̀ ní náwó o. Ọ̀tá ò sí láàrin wa, mi ò rí rí, kò rí mi rí lójú ayé. Bọ̀dé tí mò ń sọ ni pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ok, ládùúrọ̀ ọ̀rọ̀ tá a ṣẹ̀ ti sọ sẹ́yìn yìí, ṣé ní ìsìlámù àṣẹ máa fọ̀rọ̀ wá yọnu èèyàn kó lè ṣe kíni? Mi ò wá kí yọnu kọ́, òdodo ó ti yẹ kó rí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ Muyideen, tẹ́ ń sọ̀rọ̀ àfáà Jígini, tẹ́ fi ń bú wọn pé só tán bí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, al-istihza'u bil muslimina, ìmọ̀ fìrẹ́ ní ṣe yẹ̀yẹ́, ẹ̀yin náà mọ̀ pé Islam ò fààyè gbà, kò dáa. Àfáà Jígini gbìyànjú lórí ọ̀rọ̀ Muyideen ni wọ́n sì sáré gẹ́gẹ́ bí ọmọ ìyá ẹ̀sìn. Nígbà tó tún fẹ́ di mùsùlùmí yìí, Ọlọ́run tó ní alékún nìyẹn, ẹ̀já gbà mára. Wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ ẹni. So àdámọ́ tí wọ́n ti dámọ́ òun láti ilẹ̀ wá pé kó máa fi irin bọ gbogbo olóore rẹ̀ lójú ní ló ṣe pẹ̀lú àfà. Wọ́n ní fẹ́ sọ̀rọ̀ ọmọ kí ó ní wọ́n fẹ́ fún trend ni, wọ́n fẹ́ fún Ajígini táwa ti mọ̀ látọdún wo, látọdún wo. Àlùbáríkà wo ni wọ́n ṣe ń bẹ lára Muyideen tí yóò fi wá fi trend? Ẹni báyìí àlùbáríkà Muyideen trend, àlùbáríkà tó ní kalẹ̀ ló fi trend o. Afọ̀rọ̀ Muyideen trend, àwájá ọ̀rọ̀ Muyideen ni ó fún yàn lókìkí. Irú òkìkí wo sẹ̀ wá ní àgbà afáàlàfà Ajígini? Níjò ní àwọn àti Muyideen mara wọn? Ẹ sì wọ́dún táwa ti mọ tá a ti ń gbọ́ Ajígini bọ̀ wá. Mi ò tí ì wọnú Ìbàdàn tí mo ti ń gbọ́ Ajígini. Kódà àfa gan kéwú, àfa gan. Àfa gangan, àfa ń kéwú lọ́wọ́ tí mo ti ń gbọ́ wọn, ti lókìkí, wọ́n ti dèèyàn, wọ́n kọ́lé tara wọn, wọ́n kọ́lé tọlọ́hun, wọ́n kọ́lé ti àwa mùsùlùmí tí í ṣe lé kéwú tí gbogbo èèyàn ṣàǹfààní níbẹ̀, wọ́n kọ́lé ìwé kí ọmọ tí wọ́n rí he káàkiri pé tọ́kálùkù kan sáfẹ́ tún rí rẹ̀ sí, tí tẹ́lẹ̀dá rẹ̀ kọ oore, ẹlẹ́dàá rẹ̀ kọ oore, orí rẹ̀, Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ jẹ́, orí rẹ̀ kọ oore, orí rẹ̀ kọ ìfọ̀kànbalẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀ ó wá ní wọ́n fẹ́, ó nírú àfa Àjígini fẹ́ fòun trend. Ṣé irú ibi irun tó ṣe fàgbàlá Gabriel náà nu? So gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí tá à ń sọ̀rọ̀ sáfà Àjígini, ẹja bẹ̀rù Ọlọ́run o, ẹja bẹ̀rù Ọlọ́run o. Ẹ má jẹ́ àkọ́jẹ́ kọ́rọ̀ jákujàku báyìí sọ wá di tí a wà fi máa fira wá sí yẹ̀yẹ́. Títa bá pàdé ara wa sáà ní kíra wa ni. Wọ́n á nítorí kí ló dé tẹ̀ fi kíra yẹn ni ó bú mi nítorí ọ̀rọ̀ Muyideen, ó lágbàlá Gabriel ní kíni.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bí gbogbo ẹni tó bá ṣe fẹ́ bọ́n sọ̀rọ̀ Ọlọ́run ni ó fẹ́ dá yẹn lẹ́kọ̀ọ́ ni yóò bọ́ sórí afẹ́fẹ́, àwọn èèyàn máa wo ni. Kò dáa ká máa wá maturity tì nínú ìwà rẹ̀, nínú ìṣe rẹ̀, nínú rìn rẹ̀, nínú ìbánisọ̀rọ̀ ẹ̀, nínú ìbánisí ẹ̀. Kò yẹ ká máa wá maturity tì. Bí ìgbà téèyàn tí làákàyè èèyàn ò tí ó develop, tí ó tó ìgbójú kan ló wà, ẹni irú wà bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ tèmi. Ká wá jòkó tira wa, kí Muyideen máa wá da ọpọlọ wa pọ̀, kí kọ́kàn wa ọmọ wa balẹ̀ wá ní kí topic wo là ń rán lónìí, wá dọ́rọ̀ Muyideen. Ẹ wà tọ́jú tí mo ti dákẹ́ lórí ọ̀rọ̀ tí mi ò sọ̀rọ̀ mọ́ ni, tí mi ò dẹ̀ ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, tí ì bá ṣe pé ọ̀rọ̀ pé ó wá padà tó ń ṣe jákujàku pẹ̀lú àwọn àfáàdìgì ní ìṣẹ̀lẹ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ máa bá wa share rẹ̀, bá wa share rẹ̀. Gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin bloggers tẹ́ ń dá àfáà Jígini lẹ́bi, tẹ́ ń dá ẹ̀yin àfáà tẹ́ ń dá Àgbàlá Gabriel lẹ́bi, ọ̀rọ̀ Muyideen, ẹ dákun, ẹ gbé etí sẹ́gbẹ̀ kan. Bó bá wà nù ẹni tí yóò là láyé gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ àtìlà àtìlà tí wọ́n ní wọ́n sọ tó jọ ń ọkọ̀ slang táwọn ọmọ àta máa jẹ́, tó bá yẹ pé gbogbo owó yìí náà làgbákò rẹ̀, owó yìí ni sáfẹ́ lówó. Sọ Àgbàlá Gabriel ti wá fi owó gidi tọ́ lẹ́nu wò, láti fowó gidi tọ́ lẹ́nu wò, ó ti rówó àwọn owó kéékèèké tí wọ́n máa bún irú rẹ̀, tí ó di pé yóò sa eré fẹ́ kọlu mọ́tò ni kó tó rí irú ẹgbàá. Bá bá fẹ́ gún rẹ̀ 1,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò sáré tó fẹ́ kọlu mọ́tò ni. Tó wá dẹni tó ní mẹ́ bá fẹ́ establish òun ní ìsìn, at least tó bá ṣe rí bí 5 million, 5 million. Wàláhì, ìjọ tí mo ti sáyé mi bọ̀ wá, 5 million cash rẹ̀ ò sínú account mi rí. 5 million, mílíọ̀n kìíní, mílíọ̀n kejì, mílíọ̀n kẹta, mílíọ̀n kẹrin, mílíọ̀n márùn-ún, kó wá jẹ́ cash kó sì wá nú account mi, kó ṣẹlẹ̀ rí. A ní 1 million rí ń tiẹ̀ o, àmọ́ kó wá ní one, two, three, four, five, kó sì jẹ́ cash, àní kódà nú account mi nípa àti tó kó jẹ́ tẹni ẹlẹ́ni àti kó jẹ́ tèmi, kò ṣẹlẹ̀ rí. Ẹni wọ́n fẹ́ bùn ní owó, òun wá ní tábàṣẹ fẹ́ kó fẹ́ ṣèrànlọ́wọ́ fóun, ká kọ́kọ́ bóun wá 5 million báyìí. Ẹ wo wàhálà tó tún fi yẹn náà dálẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ẹ fọ̀rọ̀ Muyideen ilẹ̀. Bọ́lá bá fẹ́ là, òun ló ṣẹ̀dá rẹ̀ kó là. Bí ò bá sì fẹ́ là, òun ló ṣẹ̀dá rẹ̀ kó mọ́ là. Kékun sí gbogbo àwọn tá à ń bẹnu ayé la là nípa talásìkì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé gbogbo wa la jólówó ni? Tó so Ọlọ́run yẹn wá ṣàdéhùn pé gbogbo wa la jólówó? Yes. Gbogbo ẹ̀yin tẹ́ ń try pé ẹ sáfẹ́ là, ẹ fẹ́ sọ déyàn sẹ́ẹ̀ tí rí pé ẹni Ọlọ́run ò bá gbéga, kò sẹ́ni tó lè gbéga báyìí. Ẹni Ọlọ́run ò bá là, tẹ́tí pọ́ǹtì kankan ò lè là. Ẹ wá dúró ọwọ́ tó fẹ́ gbé Muyideen nìkan sọ yẹ ká gbé tì. Gbogbo mùsùlùmí gbé Muyideen tì, gbogbo kìrìsìtẹ́nì gbé Muyideen tì, àwọn aláwo náà tó ti náwó gan báyìí lórí ikọ̀ náà ní sì ń já sí. Ṣe ti wá rí pé ntọ́lọ́wọ́ bò bá gbéga, kò sí tó lè gbéga? Tẹ ó yẹ kẹ́yìn náà máa ṣàkíyèsí bá ń pé tí ò sínú àkọọ́lẹ̀ ẹni, kò sẹ́ni ó lè fi kún. Ní tó bá wá wà nínú àkọọ́lẹ̀ yẹn, kò sẹ́ni ó lè dín ikú. Àní Muhammad sallallahu alaihi wa sallam ń bọ́ kan náà àwọn sàhábà sọ̀rọ̀, ó ní wa'lam, lọ́mọ wípé law ijtama'atil insu wal jinnu ala an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu laka. Ìrẹ́ sàhábà tí ń bá sọ̀rọ̀ yìí, lọ́ọ̀mà wípé àtẹ̀yìn àtàlìjànú, bí gbogbo wọn ṣe pọ̀ tóun, tí wọ́n bá kójọ sójú kan táwa láwọn fẹ́ sí ọ láǹfààní kan, ìwọ mọ̀ nínú ara ẹ̀ pé lam yanfa'uka, wọn ò lè sí ọ láǹfààní illa bi shay'in qad katabahu Allahu laka. Ní tó ti wà lákọọ́lẹ̀ rẹ náà láǹfààní tí wọ́n sì fún ẹ, wọn ò lè ṣe kọjá síbi lákọọ́lẹ̀ rẹ. Wọ́n ìní jíta màrú béèyàn àtàlìjànú bá tún wá kójọ ala an yadurruka bi shay'in, báwọn fẹ́ ní ẹ lára, àwọn fẹ́ kó nira bẹ́ẹ̀, ìwọ́n tiẹ̀ wa'lam, lọ́mọ nínú ọkàn rẹ pé lam yadurruka, wọn ò lè ní ẹ lára illa bi shay'in qad katabahu Allahu laka, àfi kó jẹ́ nǹkan tó ti wà nínú àkọọ́lẹ̀ rẹ. Ìnira tí ò sí nínú kádàrá rẹ, tí ò sí nínú pọ́ṣàn rẹ, kò sẹ́ni ó lè mú wọ̀. Gbogbo àgbọ́yé yìí ni ò sí fún gbogbo wa la fi ń dààmú káàkiri. Ẹnìkan kan ò lè lo kádàrá wa. Gbogbo yìí tá máa ń rí náà kí, tá máa ń wòran kí, tí wọ́n ní àwọn ti lo kádàrá rẹ̀, tọ̀ ní kádàrá tó mú wá sáyé, àwọn arógo gbògo wọn ti gbògo rẹ̀, kò sóńtàn. Ògo rẹ̀ ò lè wúlò fẹ́ lómi. Wàláhì, mo fi Ọlọ́run ọba sẹ̀rí, ògo rẹ̀ ò lè wúlò fẹ́ lómi, kádàrá rẹ̀ ò lè wúlò fẹ́ lómi. Kò sẹ́ni ó lè lò tí ó bá a láàmú àfiwọ́, kò wá sẹ́ni tó lè gbà lọ́wọ́ rẹ̀. Gbogbo ìfìtínà, ìdààmú tá a bá jọ rí láàrin ara wa, fìtínà àti ìdààmú yẹn yóò lọ, yóò tìyàn lọ síbi kádàrá tọlọ́run ni, ibi tọ́lọ́run kádàrá rẹ̀ sí gangan rè.
Èyàn ò lè fi kún, kò lè dínkù. Déédéé téèyàn lè ṣe ni kó ṣàdúà kọba tó ní kádàrá gẹ́gẹ́ wá sọ yìí pé tọ̀, èmi tí mo kọ́, èmi náà mo ní ìrẹ́zà tí mo lè fi parẹ́, mo pa ìnira yìí rẹ́ kókó wájú rẹ, kókó nu kádàrá rẹ, mo fi dẹ̀kun rọ́pò. Agbára rẹ yẹn, ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà, kò sí lọ́dọ̀ èèyàn. Tákà ń dà wá láàmú pẹ̀lú àárín náà, mo rí náà, mo sì bá kan gbà kan jákujáku. Ẹ̀yin náà wá dúró èèyàn tó gbé Muyideen. Irú owó tí wọ́n dájọ́ tó fi kọ́lé fún Muyideen yẹn, ìyìn rírú ẹ̀rí láyé. Òun tí ò ṣiṣẹ́, tí ò sàbọ̀, kò sí mùsùlùmí kó yanjú rí, kò sí kìrìsìtẹ́nì kó yanjú rí, kò sí babaláwo kó yanjú rí, gbogbo ayé sì fẹnu kò lórí ọ̀rọ̀ rẹ̀ láti gbé e ga. Ẹ wo bí ṣe ń jábọ́ nígbà tí gíga yẹn ò sínú àkọọ́lẹ̀ rẹ̀. Ṣé fọ̀rọ̀ Muyideen nílẹ̀, ẹ má jẹ́ kó jẹ́ yẹn láàfin mùsùlùmí kó wa máa torí ẹ̀ fi mùsùlùmí sí yẹ̀yẹ́, ní kìrìsìtẹ́nì kan torí ẹ̀ máa fi mùsùlùmí sí yẹ̀yẹ́, àbí torí ẹ̀ ní mùsùlùmí kan torí ẹ̀ máa fi kìrìsìtẹ́nì sí yẹ̀yẹ́. Kìsọ́ tán yín yàkọlù yàkọlù kò á tán bí ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀ ọkọ yàké, kò sí dábẹ́ fi rádaràda yẹn sí. Fọ̀rọ̀ Muyideen lẹ̀. So bí yẹn ṣe rí nìyẹn.